Morning, I'm Suzanne. I'm fine, thank you.
All right, Miss Susan, going by your file, I can see that you just had an abortion recently. Can I ask, is this your first abortion?
No, it's not.
Okay, so this is what number? Number what?
I cannot really say. I've lost count of how many abortions I've had.
All right, no problem. Have you heard of the word contraception or family planning? Do you have an idea?
Yes, I know about using condoms, but I don't know. They don't work for me, so because they like make the sex less enjoyable, so I don't subscribe to that.
All right, we can start off from that point. Contraception is a method or device that is used to prevent pregnancies, especially unwanted pregnancies. Okay, so and you have mentioned condoms. There are also other methods which could be either permanent or temporary. And most permanent methods of contraception, you need to go through surgery. You may have to undergo surgery. While the temporary one is just drugs, injections, implants, and devices as such. So depending on what you want, depending on how you want it, you can actually make a choice. You have drugs that can take pills every day, contraceptive pills every day. You have implants that you can put that can cover you for about 2-3 years, and then you have even devices, intrauterine devices that you put up in your uterus that can last even up to 10 years. So the point is to prevent unwanted pregnancies and in a way prevent abortions from being that much. Okay, I hope you are getting me, hope you understand me. All right, so in this, I don't know if you have any questions thus far.
Okay, let me see. The one you said lasts for 10 years. I think I would like to subscribe to that type because it has a longer
All right, I understand.
But what are like the advantages and the disadvantages? I hope there are no side effects. Like when I want to get pregnant later, will I be able to get pregnant?
Well, they are temporary. That's why they are temporary methods of contraception. You can stop it and then get pregnant if you want to get pregnant. But for these intrauterine devices, it is worthy of note that it's not advisable for a person that has multiple sexual partners because of the increased risk of infections. So
Orúkọ tèmi ni Dr. Fáròǹgbé. Mo rí i pé ìyá Tọ́pẹ́ àti bàbá Tọ́pẹ́ náà kọ sórí fáìlì yín, wọ́n sì ní pé ẹ wá béèrè nípa ìfètòsọ́mọ bíbí. Kí ni nǹkan tí ẹ̀yin mọ̀ nípa rẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi wá?
Ok, ìyá Tọ́pẹ́ ni. A ti bímọ méjì tẹ́lẹ̀, ṣùgbọ́n a fẹ́ fìdádúró sí ọmọ bíbí báyìí, tó bá yá a tún fẹ́ tẹ̀síwájú. Àmọ́ ìgbà tí mo ní kó jẹ́ ká fètò sọ́mọ bíbí, ó lóun gbọ́ pé oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ nípa ìfètò sọ́mọ bíbí. Torí ẹ̀ ló jẹ́ ká wá sọ́sibítù, ká wá béèrè lọ́wọ́ àwọn olóòtú rẹ̀.
Tọ́, ìyá Tọ́pẹ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi fẹ́ fètò sí?
Kò ṣe pé àwa náà ò fẹ́ fètò sọ́mọ bíbí báwọn, ṣùgbọ́n ṣe rí gbogbo nǹkan tá a máa ń gbọ́ lọ́jà lójoojúmọ́, àwọn bíi ìyá Rísíkà tó ń tajà lẹ́gbẹ̀ẹ́ mi lọ́jà nísìnyí, ó fètò sọ́mọ bíbí ni omi bá ń sanra sí i. Ọkọ rẹ̀ nísìnyí báyìí bí ń ṣe ń gbé àwọn ọmọ tínríntínrín ẹlẹ́sẹ̀ tó tò tó wálé lójoojúmọ́ nù. Èmi ò sì fẹ́ kọ́kọ́ mi ṣe bẹ́ẹ̀. Ẹ rí bí ara mi ṣe rí báyìí nísìnyí, mo tó fọ́kọ mi. Nísìnyí ká wá fètò sọ́mọ bíbí kan kí èèyàn wá máa sanra sí i gbogbo ìgbà, èmi ò fẹ́ yẹn.
Ọ̀ ní sọ̀rọ̀ ń sìn. Ẹ̀hẹ́n, a sì tún gbọ́ pé wọ́n ní téèyàn bá ti fètò sọ́mọ bíbí ń gbé kì í róyún ṣe mọ́.
Níbo lẹ ti gbọ́ yẹn?
Ọgbọ́, níbo lẹ ti gbọ́?
Ọjà náà, ọjà àwọn ìyá lọ́jà wa náà.
Ẹ dìjọ́ ń tajà papọ̀, so ẹ máa ń sọ̀rọ̀ àbí? Ẹ ti yé mi. Inú mi ti ẹ̀ dùn pé ẹ wá láti wá mọ̀ nípa ìfètòsọ́mọ bíbí àti pé ẹ̀yin náà tún mọ̀ díẹ̀díẹ̀ nípa rẹ̀. Ìfètòsọ́mọ bíbí máa ń jẹ́ kí a lè mọ iye ọmọ tá a fẹ́ bí ní pàtó, ká sì lè fún wọn ní iye ọdún tá a fẹ́ jẹ́ kó wà láàárín wọn, ká lè bá lè tọ́jú wọn bó ti tọ́ àti bó ti yẹ. Nítorí ìdí èyí, àní mọ́ ní àwọn ọmọ tí ó mọ rìn gbèrègbèrè káàkiri tí wọ́n ní rólùtọ́jú, wọ́n ní lè lọ ilé ìwé, wọ́n tún ní rẹ́ni tí ó fún wọn lóúnjẹ nígbà tó jẹ́ pé iṣẹ́ tí òbí ń ṣe kò tó.
Òótọ́ ni.
So inú mi ti ẹ̀ dùn wípé ẹ̀yin fẹ́ fi ètò sí ọmọ bíbí. Ní ìsìn, oríṣiríṣi ètò ìfètòsọ́mọ bíbí òun ló wà.
Aláwọn oní títí láéláé àtàwọn tó jẹ́ pé ẹ kàn rọra lò fún ìwọ̀nba ìgbà tí ẹ fẹ́ fi bí ọmọ ni. Tàwọn tó ní títí láéláé, iṣẹ́ abẹ lẹ́ ṣe. Àwọn rọ́bà kan ń bẹ nínú ara ọkùnrin tí wọ́n ń gbé àtọ̀ jáde. Àwọn kan náà ń bẹ nínú ara obìnrin tí wọ́n ń gbé ẹyin jáde kí àtọ̀ àtẹyin lè bá papọ̀ láti di ọmọ. So níbi tí ó ní iṣẹ́ abẹ yìí, wọ́n ó so àwọn rọ́bà tinú ọkùnrin wọn. Ó lè jẹ́ ọkùnrin nìkan ni ó ṣe tiẹ̀, ó lè jẹ́ obìnrin nìkan ni ó ṣe, ó sì lè jẹ́ àwọn méjèèjì. Wọ́n ó so àwọn rọ́bà wọn, wọ́n ó so wọ́n pa. Àtọ̀ ò ní jáde, ẹyin náà ò ní jáde, nítorí ìdí èyí wọn ò ní lè bí ọmọ. So eléyìí títí láéláé ni, wọn ò ní bí ọmọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó bá ṣèyún, àwọn tó jẹ́ pé ó ti tẹ́ wọn lọ́rùn bí ọmọ márùn-ún la fẹ́ bí o, a sì ti bí márùn-ún yìí o, a sì ṣe mọ́. Àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì so pa. So tẹ́ ẹ bá gbọ́ pé ẹlòmíì ò bímọ mọ́ lẹ́yìn ìgbà tó fi ètò sọ́mọ bíbí, ó ṣeé ṣe kó jẹ́ pé tóní títí láéláé òun ni wọ́n ṣe. Sọ̀rọ̀ mi yé yín?
Ó yé wa.
A tún wá ní àwọn míì, ẹ kàn ra mọ́ lògùn. Irú ògùn tẹ́ ẹ bá ń lò, ó lè jẹ́ ẹ̀kan lójúmọ́ náà ni ẹ kàn mọ́ lò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ìyá wa yìí ni wọ́n ní kí wọ́n máa lo ògùn náà. Tó bá sì jẹ́ talábẹ́rẹ́ lẹ fẹ́, kẹ́ mọ́ gba abẹ́rẹ́ oṣù méjì méjì àbí oṣù mẹ́ta mẹ́ta. Oríṣiríṣi ìfètòsọ́mọ bíbí òun ló wà. Àwọn míì sì tún rèé, wọ́n kàn rọra fi sí abẹ́ ara yín báyìí, ẹ ní mọ̀ pé nǹkan kan ń bẹ ńbẹ̀. So ọ̀rọ̀ mi yé yín báun, ìyẹn ó kàn rọra wà ńbẹ̀, ẹ lè lò fún bí ọdún mélòó kan. Ìwọ̀nba ìgbà tẹ́ ẹ fẹ́ bímọ, kẹ̀kàn yóò kàn rọra fi sí abẹ́ bẹ̀. Pàápàá jùlọ bó tiẹ̀ ṣe jẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ nífẹ̀ẹ́ sí kẹ́ mọ́ lo rọ́bà ìdáàbòbò pé kò dàbí, nígbà tí ó sì dàbí, ẹ lè ṣe kankan nínú gbogbo àwọn ìyókù tí ń bẹ ńlẹ̀ yìí. Tó bá sì tún wù yín, ó ní àwọn nǹkan tí wọ́n fi sójú ara obìnrin náà, wọ́n rọra kì bọ ilé ọmọ. Tó bá sì Kò ní dùn yín.
Tí kò ní dùn yàn.
Kódà ẹ ní mọ̀ pé wọ́n ṣe nǹkan kan fún yín, yóò sì rọra wà ńbẹ̀. Ẹ̀yin àtọkọ yín sì mọ́ gbádùn ara yín, kò sí nǹkan kan.
Kò sì ní sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Kò ní dùn yàn.
Kò ní dùn yín. Yóò sì rọra wà ńbẹ̀. Ìyún gan ńgbà míì, í máa wà ńbẹ̀ tó bí ọdún 10 o, tó rọra wà ńbẹ̀ báun, ẹ sì ní bímọ. Sọ̀rọ̀ mi yé yín báun? Oríṣiríṣi àwọn tó wà nù. A tún wá ní àwọn míì, tẹlòmíì á ní òun ò fẹ́ gba abẹ́rẹ́, òun ò fẹ́ lògùn o. Wípé òun gbọ́ pé wọ́n tiẹ̀ mọ́ àwọn ọkùnrin tó máa ti di pé kíní wọ́n rọra tú síta. Nǹkan tí ń bẹ nínú ìyún ni pé kò ṣeé gbẹ́kẹ̀lé. Ṣé mọ̀? Bí tí ẹ̀yin àti ìyàwó yín ti ń gbádùn ara yín, tẹ wá ní ẹ fẹ́ mọ́ tú nǹkan ta. Tó bá yá ńgbà míì, yóò tún rọra dànù rẹ̀. Sọ̀rọ̀ mi yé yín?
Òótọ́ ni, òótọ́ ni.
Nítorí ìdí èyí a fi mọ́ ní káwọn èèyàn mọ́ gbẹ́kẹ̀lé ìyún, kán ṣe àwọn míì tó jẹ́ pé wọ́n mọ̀ pé ó dúró dáadáa. Oríṣiríṣi ní tún bẹ fáwọn obìnrin, bí kẹ́ mọ́ ka iye ọjọ́. Ẹ ti mọ iye àwọn ọjọ́ tí tẹ́ pé tẹ bá súnmọ́ ọkùnrin kò lè dóyún. Àwọn ọjọ́ tẹ́ pé tẹ bá súnmọ́ ọkùnrin yóò dóyún. Ṣùgbọ́n àwọn ìyún náà, wọn ò ṣe é gbára lé lọ títí. Ṣé mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba ẹ̀, òun nìkan ló yé, tó bá tún yá ńgbà míì náà.
Òun nìkan náà làdìtú rẹ̀.
Tọ̀, Nítorí ìdí èyí, oríṣiríṣi àwọn eléyìí tí ó wà ni mo sọ fún yín. Ṣé wá rí, ṣé rí àwọn ìmíì nígbà míì, àwọn ìmíì á tún ní àwọn ò ṣe ìkankan, àwọn ò ṣògùn, àwọn ò ṣàbẹ́rẹ́, rọ́bà ìdáàbòbò làwọn mọ̀ lò. Ṣùgbọ́n ńgbà míì, rọ́bà ìdáàbòbò yìí bí àwọn ò ní mọ́ ń dé nísìn, táwọn àti ìyàwó wọn wá tán jarunpá lura wọn. Wọ́n wà ní pé àwọn àmọ́ sáré bọ̀ pé àwọn mọ̀ ti ṣe kinní, àwọn ò sì lo rọ́bà ìdáàbòbò nǹkan kan, àwọn ò fẹ́ bímọ.
Kí wá lèèyàn ó ṣe?
Ó ní àwọn oògùn kan tó máa ń pè wọ́n ní àwọn oògùn pàjáwìrì báwọn. Ẹ kàn rọra, ìyàwó yín ó kàn rọra lò ó ni. Tí ìyàwó yín bá ti lè lò ó báwọn láàárín bí ẹ ṣe nǹkan lónìí nísìn, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta náà ni. Ẹ kàn rọra lò, kò ní doyún. Ṣùgbọ́n àwọn èèyàn a fẹ́ jẹ́ káwọn èèyàn lò wọ́n títí láéláé, bá ṣe pé pàjáwìrì ni. Torí oríṣiríṣi nǹkan ló tún rọ̀ mọ́ irú oògùn báwọn. Sọ̀rọ̀ mi yé yín? Ṣé nǹkan tí gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ báyìí, ó yé yín?
Ó yé wa.
Salamu alaikum. Wa alaikum assalam. Sannunku. Ya ne?
Lafiya.
Ya aiki? Alhamdulillah. To, me ya kawo ku asibiti yau?
To, maganan ne mijinmu, na ni da mijinmu mun gaji da haihuwa. Mun kai maganan tsarin iyali wurin shi, amma shi baya son ya ji. Kuma mu muna da yara guda huɗu huɗu yanzu. Muna son mu ɗan samu space mu huta bayan ko shekara 2 ko 3, amma shi bai gane ba, baya son ya ji.
Haka ne?
Eh, haka ne.
To yanzu zan muku magana akan tsarin iyali. Tsarin iyali shine abubuwa da ake yi don a tare ciki wanda ba a so. Sai kuma shine abu wanda za a yi lokaci wanda ake son ciki. A lokaci ɗin ne za a samu ciki. Kuma tsarin iyali zai sa kuna da lokaci ma yaranku. Ba wai zai yi ma jiki komi ba, baya yi ma jiki komi. Shi kawai ya sa ku samu yara lokaci wanda kuna so. Akwai iri-iri wanda ake yi. Akwai kwararun roba, Namiji kuma da na mata. Namiji ɗin za ka sa kafin za ka kwanta da matanka, shi zai tare maniyyi wanda yana fita daga jikinka ya shiga na matanka, kuma na mata zai tare maniyyinka. Aiki ɗaya ne ake yi. Sai kuma akwai magunguna wanda ake amfani da shi kullum, shi ne za a yi amfani da shi a cikin wata. Shi ɗin kuma mata ne suna amfani da shi. Sai kuma akwai wanda allura wanda ana ba su a wata 2, a wata 3, shi ne aikin shi. Kuma akwai wanda za a sa a fatan jiki, a hannu, shi ɗin zai iya ya kai shekara guda 3 ko guda 5. Kun gane? Sai kuma akwai wani wanda za a sa a cikin mata, amma shi ɗin zai je gidan yara, zai tare akwai wanda ake kiran IUCD, shi ɗin za a sa a gidan yara, zai tare haihuwa shi ma. Kun gane?
Eh, mun gane.
Ok, akwai tambaya wanda kina so?
To gaskiya mun gode, amma matsalan shi shine zai hana mu haihuwa gaba ɗaya.
A'a, a'a, ba wai zai hana ku haihuwa. Wani lokaci wanda kuna so ku samu yaranku, za ku zo asibiti, za a cire muku kowanne wanda kuke so. Kuma kowane lokaci wanda kuna so ku yi tsarin iyali, ku shigo ku zo asibiti, za a yi muku ko wanda kuke so. Malam, haka ka gane?
Eh, to ba damuwa.
To ba damuwa. To alhamdulillah.